Káre o, ìwọ náà ti rọra di wòlíì lọ dẹ́ẹ̀dẹ̀ẹ̀dẹ́ léyìí ni. Ọ̀gá Gèhásì, ráyé gan ti pè ọ́ ní wòlíì, wòlíì kékeré, wòlíì kékeré Gèhásì. Ìwọ náà jákun ṣakọ òwélé Èlíṣà ẹ̀ka onú ayé rẹ o, wòlíì Gèhásì. Báwo lọjà lónìí? Ṣé wọ́n tà? Ṣé orun kóbọ̀? Gèhásì. Kétéra pátá kẹ́ gbọ́ mi lónìí náà bá. A ti kà nípa wòlíì Èlíjà, wòlíì Ọlọ́run alààyè, mo jẹ́ pé ọlọ́nà nínú ká wàásù ní gbangba, ká kéde títóbi Ọlọ́run lórí òkè Kámẹ́lì, ká gbàdúrà kó wá jẹ́ pé kó bá jẹ́ Ọlọ́run ni, kẹ́ gbọ́ ohùn àdúrà òun kó ná bẹ́ sílẹ̀, kéjó kété ẹbọ kan ti pọnmi sí àtọ̀kúta àti kété kẹlẹ́bẹ̀ kéjó láwù kẹsọ́ dèrú. Àmọ́ wòlíì sí wòlíì, wòlíì ọ̀nà kò jẹ́ pé òun gan ó tilẹ̀kùn mọ́ òjò tètè orílẹ̀-èdè torí ẹ̀ṣẹ̀ àti ohun burúkú ọ̀ràn. Ó tilẹ̀kùn mọ́ òjò, ó yà mú kọ́kọ́ rẹ̀ ọmú sàpò, ó yà mú pamọ́ sí ọ̀dọ̀ Ọlọ́run. Àdẹ̀mọ́ náà wí wòlíì Èlíjà ni èkú bíi ti ọ̀nìyàn ṣáṣàṣá ò, ṣùgbọ́n kété lọ Ọlọ́run kẹ̀yà yan àtẹ̀lé ọ̀nà ènìyàn náà ẹ ṣe ọ̀nìkan jẹ́ pé ẹrú nǹkan ṣe kẹ́tì á gba òṣìṣẹ́ Ọlọ́run ẹ pè ní wòlíì Èlíṣà lẹ́yìn òrẹ́yìn. Òṣìṣẹ́ tọ́ra Èlíṣà mọ́níjà oko ọ̀ra rẹ̀ kò jẹ́ pé òṣìṣẹ́ àgbẹ̀tẹ̀ rẹ̀ ọ̀làmìlaka ọ ní ẹran tractor bíi màálù kan mi ń ṣiṣẹ́ oko ni. Ọgbà iṣẹ́ ìránṣẹ́ o, ó jólóòtọ́ o, ó tẹ̀lé ọ̀gá rẹ̀. Oríṣiríṣi kété líyẹ kẹ́ ẹ yá lépa pẹ̀lú ọ̀gá ni torí ìgbà múrìn òṣìṣẹ́ ìránṣẹ́ kan lọ́run gbé kan ọ̀gá rẹ̀. Ó gbòòrè ọ̀fẹ́, ó yóò gbéra lóní bá o kẹ́ gíga lọ́lọ́run kó lọ sí, ó yóò gbéra kọ́lọ́run kó lọ sí Jẹ́ríkò, ó yóò gbéra kẹ́wí kọ́lọ́run kó lọ sókè Jọ́dánì lébẹ̀ẹ́ nì. Títí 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 kò mú débi kan parí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ sí òní Èlíjà. Èèyàn ò, ṣùgbọ́n ẹ̀kọ́ máa fẹ́ kọ́kọ́ lẹ̀ ní pé tọkàntọkàn náà lè Èlíṣà ní mú wélé ọ̀gá rẹ̀ kò mọ́ra èjì kò mórí tì kẹ́ gbàdúrà kẹ́ gbàwẹ̀ kẹ́ rìnrìn àjò fọ̀pọ̀ ọjọ́ láàrin bojú èyìn kété wọn ní pátá lè ṣe láti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ọ̀pọ̀ náà ló fẹ́ dùn ìránṣẹ́ Ọlọ́run lónìí o, wọ́n fẹ́ dùn lúmọ̀ọ́ká, wọ́n fẹ́ jẹ́ ẹgbà ojúmọ̀, ṣùgbọ́n iye ká náà náà ṣetán àti san. Wòlíì kẹ́ ẹ gbàwẹ̀, àlùfáà kẹ́ ẹ gbàdúrà, wòlíì kẹ́ ẹ fẹ́ gbọ́ nǹkan kan nípa ọ̀rọ̀ Ọlọ́run, ẹ kàwé mímọ́, ẹ ṣàṣàrò nínú rẹ̀, ẹ ṣe àkókò dákẹ́jẹ́, ẹ yẹn ẹ̀kọ́ Bíbélì, ẹ ṣe kóra rẹ̀, ẹ ṣe kó lòmúrìn. Àdúrà ṣáá ni, àdúrà ṣáá ni, la gbọ́ fáyà lọ agbọ́kọ̀ àfèdè àbọ̀ kíkété àdúgbò àmọ̀wé ọ̀nìkan gbàdúrà lébẹ̀ẹ́ ni. Oríṣiríṣi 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 àdàmọ̀dé wòlíì òní kún òde lónìí o. Ló gbà kí Èlíṣà náà kọ́ ọ̀dọ̀ ṣiṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kó jẹ́ pé ọ̀gá rẹ̀ ti lọ, kí Èlíṣà ti gba lọ́pọ̀ méjì agbára Èlíjà, ọ̀dọ̀ gbóṣẹ́ ìránṣẹ́ tẹ̀rẹ̀ náà ó gbé e ká ẹnìkan náà jébéjébé jébéjébé òun lọ̀gá Gèhásì mo á sọ nípa rẹ̀ lónìí o ní ìwé lé wòlíì Èlíṣà. Káàkan gbà pé ó lò gbà ẹ̀mí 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 ó gba ìrírí ìgbàlà, ó gba Ọlọ́run gbọ́, ó mọ̀ wí wọ́n á tẹ̀lé ìránṣẹ́ Ọlọ́run, wọ́n á sìn, wọ́n á bomi aṣọ rẹ̀, wọ́n á bá gbèrú rẹ̀, àjọ arìnrìn àjò. Ṣùgbọ́n ojú àfọ ìfọ́tán ọjà lè dá ẹ sílẹ̀. Àìmọye lónìí o, à ń lọ sínú ẹ̀kọ́, à ń gboyè àlùfáà, à ń lọ sínú ìjọ, à ń darapọ̀ mọ́ akọrin, à ń darapọ̀ mọ́ òṣìṣẹ́ lébẹ̀. Òrírí òkọlà àyà à ń pè ní sọdi mímọ́, kò jẹ́ pé ká wú gbòǹgbò tinú ọmọnìyàn nìkan wú dànù, kò jẹ́ pé á jẹ́ kọ̀nìyàn yọ lo ìrírí ìgbàlà nì ké ló làlùpẹ́, ká jẹ́ kọ̀nìyàn yọ mọ́ra dá nínú ìwà mímọ́ títí ká mú délé ológo. Àkàyè nì sí àyè ṣe pàtàkì torí bá àṣẹ kọ́ èṣù ajákun yá a lò lẹ́rẹ̀ kankan. Nǹkan lọ́lá ni o láti mọni gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n ká bá pè yín olùránṣẹ́ Ọlọ́run, ó yẹ ká bọlá fún, ká dẹ̀ àbùkún á fún. O gbọ́dọ̀ mọ rírì.
Iṣẹ́ ìránṣẹ́ ìyẹn wòlíì mọ́ ti dárúkọ Èlíjà ni, Èlíṣà ni, wọ́n ti parí ohun tí wọn. Ṣùgbọ́n kó bá ronú ayé ran fúnra ran, wàá rí ìwà mímọ́ lébẹ̀ o, wàá rí àdúrà gbígbà lébẹ̀ o, wàá rí ìjólóòtọ́ lébẹ̀ o, wàá rí kété òrẹ́ra ní sílẹ̀, àmúra sípò rẹ̀lẹ̀, ìṣòro ràn káká lèkè yaka. Wàá rí òtẹ́lọ́rùn nínú ayé ran, wàá rí pé wọ́n kún fún ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n kété wọn mọ́ kà sílẹ̀ nì, kété rẹ̀ pátá èsì kankan nínú ayé ọ̀gá Gèhásì ọmọ wòlíì. Onú ayé rẹ̀ náà ló ní bá o, ṣé ìwà mímọ́ lébẹ̀? Ṣé àdúrà ẹ lébẹ̀? Ṣé òjò lóòótọ́ lébẹ̀? Ṣé wọ́n rẹra rẹ sílẹ̀? Ṣé wọ́n ló tẹ́ lọ́rùn? Ṣé wọ́n dẹ̀ jẹ́ olóòótọ́? Ṣé wọ́n lé òtẹ́ lọ́rùn? Ṣé wọ́n rò tẹ́ lọ́rùn nì? Ó ní Gèhásì ó rí inú ayé ọ̀gá rẹ̀ Èlíṣà. Ó rí bí àrító, ó rí bí àléébù nínú ayé ọ̀gá rẹ̀. Nígbà kan ní jákun gbàdúrà kó olórí ogun Síríà Námánì kan wò sàn kúrò nínú ẹ̀ṣẹ̀ ẹ̀tẹ́ rẹ̀. Gèhásì jákun wo títí títí pé ọ̀gá àwọn ọmọ ọ̀ṣà láì lóye o. Kété ẹ̀bùn kan ní kó wá àti ó tuntun àti kété rẹ̀ kan dì ike kó a lọ. Kété aṣọ kan dá kó jẹ́ pé káàlùfáà bá fẹ́ lọ síbi àṣeyẹ kó bùyà káwé ọ̀fà agbádá kẹ́ a wọlẹ̀ ká sálé mẹ́sàn-án mẹ́wàá. Wòlíì Èlíṣà ikọ̀ nìní ké kó a lọ ike àmọ́pẹ́ kó Ọlọ́run. Ṣùgbọ́n Gèhásì yéé rí bàálẹ̀ rẹ̀ nínú ọkàn rẹ̀. Ó ríra rẹ̀ lówájú Ọlọ́run, ṣùgbọ́n ẹ jólóòótọ́, ẹ ṣe àwòkọ́ṣe rere tọ̀gá rẹ̀ kéè lójú rẹ̀. Òun tọra ní lójú rẹ̀ torí pé òun gan ẹ̀ gbàdúrà. Ó jẹ́ olójú kòkòrò ènìyàn, ó jẹ́ aláìṣòótọ́, ó jẹ́ ẹni kọkàn rẹ̀ gbéga. Àìmọye ọlọ́dún àlùfáà náà ọkàn rẹ̀ gbéga, àfẹ́ àṣe bí èyí, àfẹ́ àmúra ṣe gbagagbága pẹ̀lú ìran àlùfáà múrìn. Hàn lẹ́mi Ọlọ́run, hàn lò rẹ̀lẹ̀, wọ́n jẹ́ olójú kòkòrò. Ojúran ó kún fún kòkòrò kété wọn nú pátákó lòló lójúran ẹ̀yà yíya ọ̀. Ẹ̀yìn rẹ̀ yìí sí kọ́ gbà kí wòlíì Èlíṣà wọ ní títí títí tí kò ti ṣe ìyàsílẹ̀ Ọlọ́run, kò súnmọ́ pẹpẹ, kò súnmọ́ tẹ́ḿpìlì. Èyí náà dẹ̀ mú ìhà lọ ní pé ọ̀pọ̀lọpọ̀ ní súnmọ́ pẹpẹ àti tẹ́ḿpìlì. Àjàkùn rí bẹ̀ fín, àrí ìránṣẹ́ Ọlọ́run fún, àrí hàn jíò, àrí hàn fín, kété wọn ní pátá. À rò pé òun ọ̀ra ṣáá ni, kán bá wí ọ ní adarí ni, à ń ṣe bí ọ̀nà ṣáá bí etí ọ náà ni. Èṣù kan yóò wí sí adarí, wọn dẹ̀ gbàgbé pé Ọlọ́run ní yan ni nì. Kọ́kọ́ tí mò lé station, kọ́kọ́ tí mò ní agbára, kọ́kọ́ tí mò lé òní. Ọlọ́run á gbèjà ìran ní tẹrẹ o. Kíyèsára Gèhásì, torí pé àṣẹwá àṣẹbọ̀ ọ̀gá rẹ̀ bè lọ́rẹ̀. Mo ké sí ọ́lísì níbi sọ̀ yà sí. Ààyè ọ̀gá ẹ̀ síbi kò ń lọ, èbè ọ̀nì ní ìjákun wí ẹ pé ojú mi iṣẹ́ ọ̀fọ́ ni, ṣé ẹ bá wa lọ́lùgbà kọ́ tẹ̀lé rà ni, kọ́ yà gbaṣọ, kọ́ yà gbẹ ẹ̀bùn, kọ́ yà iṣẹ́ àkókò láti àgbèyé. Torí náà, torí pé o jẹ́ alárìṣòótọ́, olójú kòkòrò ọ̀nìyàn, aláìlègbàdúrà, aláìlótẹ́ lọ́rùn, kí ẹ̀tẹ́ Námánì ní pátá, àìsàn kò ṣe, kò gbé á síbi ẹ̀ ọ̀dà tẹ̀rẹ́ látòní lọ, pé àmórí rẹ̀ gbègún o, ronúpìwàdà ẹ̀ṣẹ̀ rẹ. Kó bá jẹ́ wòlíì lọ́ọ̀yà, kó bá jẹ́ pé Ọlọ́run nípè ọ́, gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, kó dúró sínú ìmọ́lẹ̀, kọ́ dẹ̀ ló tẹríba. Ọlọ́run nígbé ní ga o, Ọlọ́run ní bù ikú ni, ó lépa ọ̀rọ̀ tí ayé ká bá ti jí ọ dìde pẹ̀lú Kristi Jésù, ikọ́ aṣàfẹ́rù wọn kẹ̀ lókè, yéé ṣe wọn kẹ̀ nínú ayé líbe. Òjò lórúkọ mi, àbọ̀rọ̀ bá náà sọkọ ọmọlúàbí, ẹ̀kọ́ bá dénú rẹ̀ adòdìdì ọmọ àbálábí tán ni mo ti jẹ́. Ire o.